Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ ṣé ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Kò sí ààyè láti pààrọ̀ olùdíje igbákejì ààrẹ lábẹ́ òfin, INEC sọ fún Tinubu àti Peter Obi. Àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà INEC ti sọ àrídájú rẹ̀ pé kò sí ààyè fún fífi ẹnìkan dúńgù bíi igbákejì sípò ààrẹ tí wọn yóò pààrọ̀ lọ́jọ́ iwájú gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣèlú kan ti gbèrò láti ṣe. Ọjọ́ 17 oṣù kẹfà ní gbèdéke tí àjọ INEC fún àwọn ẹgbẹ́ òṣèlú dá láti fi orúkọ àwọn olùdíje sípò ààrẹ àti àwọn igbákejì wọn ránṣẹ́ lẹ́yìn tí àwọn ẹgbẹ́ òṣèlú parí ètò ìdìbò abẹ́nú. Èyí ló ṣokùnfà tí àwọn ẹgbẹ́ òṣèlú fi ń wá ẹni tí yóò ṣe igbákejì àwọn tí wọ́n yàn sípò bíi olùdíje sípò ààrẹ kí wọ́n lè bá gbèdéke tí àjọ INEC fún un. Ìdí nìyí tí Bọ́lá Tinubu ti ẹgbẹ́ All Progressives Congress (APC) àti Peter Obi ti Labour Party fi fi orúkọ àwọn igbákejì tí wọ́n ní ó ṣeéṣe kí àwọn yọ kúrò tó bá yá síta náà. Ẹ̀wẹ̀, adarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ àti ìròyìn ní àjọ INEC Festus Okoye ní fífi ènìyàn kan dúńgù gẹ́gẹ́ bíi igbákejì lòdì sí ìwé òfin ètò ìdìbò Nàìjíríà. Okoye ní irú ìwà yìí jẹ́ ohun tuntun tí àwọn olóṣèlú gbé wọ ètò ìdìbò. Ó ṣàlàyé pé òfin ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnì kan kò lè dá díje, wọ́n gbọ́dọ̀ mú ẹnìkan tí wọn yóò jọ gbé àsíá ẹgbẹ́ dání ni. Ní tiwa, àwọn olùdíje ti fi orúkọ àwọn tí wọ́n jọ fẹ́ẹ́ du ipò ránṣẹ́ sí wa, kò sí ibì kankan tí àwọn tọwọ́ bọ̀ láti sọ wípé Fìdíẹ̀ ní orúkọ àwọn èèyàn tí àwọn fi kalẹ̀. Bákan náà ló fi kún un pé tó bá pọn dandan fún wọn láti ṣe àyípadà igbákejì kankan, igbákejì tí orúkọ rẹ̀ wà ní ọ̀dọ̀ àwọn ló ní ẹ̀tọ́ láti kọ̀wé ránṣẹ́ sí INEC pé òun ti yọwọ́ nínú ìdíje náà pẹ̀lú àṣẹ láti ilé-ẹjọ́. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.